Movement! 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 Movement!
Olùkẹrẹ of Ìkẹrẹ land. Ẹ jẹ́ ká everybody wọlé. Wọn ní wọnú palace ti kábíyèsí ni. A wà ní ìlú Ìkẹrẹ. Ìkẹrẹ la wà báyìí.
Igboho is here. Igboho is arrived. Igboho is arrived.
Orí ẹgbẹ́. Bàbá mi, ẹ jẹ́ kí àwọn bàbá wa lẹ́kìtì. Ẹ jẹ́ kí wọn àwọn bàbá wa rèé.
Àkọ́kọ́ Fúlàní Ọlọ́run ṣe wò ó. Adáramọ́lá lè ọkọ̀ adárọ́pò ẹ̀káre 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 ṣe wò ó.
Óyá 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 sí. Óyá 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 óyá. Óyá.
They don't allow anybody to go.
Ọdún báyìí. Ẹ̀yọ́gún. Yes, sir. Hey, hey. No, àwọn àgbààgbà sọ̀rọ̀ àyè àwọn bàbá yẹn kọ́. Not all of us ló máa wọlé. Ẹ má rọ̀ṣì o.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Àṣẹ wá.
Ìlú Ìkẹrẹ ò ní dàrú mọ́ yín lórí.
Àṣẹ.
Gbogbo àwọn tó jẹ́ ọ̀tá lọ́tún lọ́sì tí wọ́n lọ́pọ̀ ní ẹgbẹ́ gbogbo ẹ̀ tọ̀ sórí sáré. Ní wà kọ́mọ lọ́tà. Àwọn Ọlọ́run bá tó ní tí ò fi lẹ́gbàá kọ̀ọ̀kan tó gá ìpínlẹ̀ ṣe mọ̀ pé jẹrí àwọn ọ̀tá yẹn náà. Ó ti ń gbé yín jẹrí, yóò tún mọ̀ gbé yín jẹrí sí. Àṣẹ. Ẹ ti wà níwájú, ẹ ti wà níbi tó yẹ láàrin àwọn lọ́balọ́ba, ìpínlẹ̀ tó mọ̀ wà ń bẹ̀.
Àṣẹ.
Àní gba àwọn bàbá wa lásìkò púpọ̀ torí pé bàbá mi ni ìgbọ̀dọ̀ kọjá báyìí ni wọ́n sọ pé tí bá tún tó ń bọ̀ ni màá tún tó ṣe ẹ̀ ló ń bẹ̀ yẹn. So à ń lọ sí ọ̀dọ̀ bàbá wa Ajérò. So wàá kọ́kọ́ kí bàbá, á wà darí padà sọ́dọ̀ bàbá padà. Bàbá ti kó bẹ́ẹ̀ yẹn, a fi àdàgbà ètò rọ̀ sí Bàbá mi lórí.
ìlú Ìkẹrẹ.
Torí bàbá mi tí ìfẹ́ kí nǹkan kan ṣe mí láwọn aláàfáà ní wòlíì láwọn tìbílẹ̀ ní gbogbo ìgbà, ọmọ mi ní nǹkan kan gbọdọ̀ sí nǹkan kan ní sí bàbá. Tẹ ní tẹ ní ọlọ́wọ́ láwọn tó tẹ̀lé lè ló yóò tún mọ̀ ga sí. Àwọn ọ̀tá tó ní ẹ̀ ní ṣàṣeyọrí nínú yìí tí wọ́n ń ṣe bí alágbára tó ń pẹ̀lú àwọn ọlọ́gàá.
Ilé ọ̀lànà yóò gbé.
Wá ní tìrèké.
Ilẹ̀ ìlú yìí náà ni ọ̀lànà yóò sì gbé.
Àṣẹ ìgbà.
Ẹ̀yin bàbá wa ní igba ọkọ́, igba àdá wọn bókè dìtẹ̀.
Òkè jẹ́.
Jẹ òkè òdẹ mú.
Káre.
Òkè ọ̀tá sẹ́ni kankan.
Káre.
Òkè ló borí. Àti ìgbọ́rí bí àti ìgbọ́rí pé àdá àtọkọ́ borí òkè. Ó ṣèwọ̀. Òkè náà ni ó borí òkè lẹ́yìn. Ẹ borí wọn ni.
Àṣẹ.
Ẹ̀yin bàbá wa dẹ̀ ti ní àgbọ̀bí tájá ti dógò ẹkùn yìí. Ó ṣèwọ̀. Ajá ò ní dógò ẹkùn láéláé.
Káre.
Ajá làwọn ẹkùn lẹ́yìn. Ajá ò ní dógò ẹkùn.
Irúnmọlẹ̀.
Tájá bá gbó bọ̀. Tó bá gbọ́ kìkì ẹkùn yóò jẹ́ àgbànú agbolé.
Bẹ́ẹ̀.
Àti ìbíire kìkì yín lásán tó.
Program tẹ́lẹ̀ lọ bá ó máa wù kí wọ́n bá program yẹn nígbà tó ti wà lójú. Wọ́n màá kàn kí nípa ẹ̀ káàbọ̀, ẹ̀ káàbọ̀ sínú Ìkẹrẹ́. Ọpẹ́ ni mo kàn máa dá fún yín. Inú ilé àwọn bàbá mi lọ́jọ́ kìíní àná ibẹ̀ ni mo wọ̀ tí mo ti pe Ọlọ́run lórí ọ̀rọ̀ yín. Pé ẹni bá ti ní kẹ́ ẹ kú pé yóò ṣáájú yín kú.
Àṣẹ.
Mo ní lágbára Ọlọ́run, lágbára ọ̀rẹ́ ilẹ̀, mo ní kankan ò ní ṣe yín. Bí ogun yẹn ṣe lè tó, Ọlọ́run yọ yín kúrò bẹ́ẹ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àṣẹ ìgbà rẹ̀.
Èmi gẹ́gẹ́ bí Olúkẹrẹ tìkẹrẹ Gàníyù Ọbaṣọ, ní gbogbo ògbà, ní gbogbo ibi tí n bá ti wà níbi òun gbàdúrà fún yín. Tá a bá ní irú yín márùn-ún sí mẹ́fà nílẹ̀ Yorùbá, òtún Fúlàní tó dìbò la fẹ́ gbà. Kò dẹ̀ sẹ́ni tó bá ń kí ọmọ jẹ ní kó má jẹran ní tẹ́mi yóò bá wọn sọ pé kò ṣe dáadáa. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹni bá ti ní kẹ́ ẹ má lọ ẹ̀ní délé bá.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹni bá ti ní lọ mọ́dé ẹ̀ní délé bá. Ilẹ̀ Oòduà á gbè yín. Ilẹ̀ Oòduà á gbè yín. Ilẹ̀ Oòduà á gbè yín. Àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wọn ní fi yín lẹ̀. Òtítọ́ tẹ́ ẹ wá dúró tì tẹ́ ẹ dì mú ṣinṣinṣin, á dúró tì yín. Lójú ọ̀rọ̀ kékeré kan ni màá bẹ̀ yín sí. Mo fẹ́ kẹ́ ẹ túbọ̀ sún mọ́ bàbá wa pátápátá. Àfẹni máa ń tanra ẹ̀ nílẹ̀ Yorùbá, bàbá kan ṣoṣo, orísun kan ṣoṣo ní Yorùbá ní. Ṣé ẹ̀dẹ̀ wá rẹ́ni tó wà lójókòó orísun yẹn tó bá ti wà ńbẹ̀ kì í ṣe, kì í ṣe mistake. Torí òòṣà ni. Ìyẹn ni bàbá wa Ọọ̀nìrìṣà.
Ẹsẹ̀ kábíyèsí.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Ṣàngó ni, tó bá ti jà kì í jẹ̀bi. Tí ó bá ti ṣẹ̀ kò sẹ́ni tó lè mú torí pé òòṣà ni. Wọ́n bẹ̀ yín, mo fẹ́ kẹ́ tó bá mi súnmọ́.
Bàbá mi ni. Bàbá mi ni ọ.
Ẹ túbọ̀ bá mi súnmọ́.
Àníkọ́ alájà ní.
Torí ẹni bá ti ní ti ilẹ̀ Yorùbá yìí lòun ṣe, tí ò bá ti fi bàbá yẹn ṣe, ó kù díẹ̀ káàtó. Mo tún sọ lẹ́ẹ̀kan, òòṣà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá ti ṣe yóò fọwọ́ wọ́nú ni. Torí ẹsẹ̀ tó lè mú òòṣà. Ẹ jọ̀ọ́, ẹ tí máa sọ fún yín nìyẹn. Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń lẹ ilẹ̀ ọ̀wọ́ ni, ẹ lọ, ẹ tún padà bá mi láyọ̀. Ẹ má jẹ fàwọn gbòòrò jẹ. Ẹgbẹ́ra yín lọ.
Kábíyèsí o.
Ó yá lọ fẹ́ kọ́kọ́. Ọkọ̀ ìyàwó lòun ṣàbẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n káwọn olóyè ọba, ẹ jẹ́ kí wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n náà ti ń padà bọ̀.
Ẹ introduce
Wọ́n ní inú ayé náà lọ bí táwọn lọ.
ó ga jù lọ.
Ẹjọ́ gbẹ bá fẹ́ ya fọ́tò wọn padà bọ̀ wẹ́jọ́.
Kábíyèsí. Kábíyèsí. Ẹjọ́ ìlú. Ẹjọ́ òòṣà. Ẹjọ́. Ẹjọ́ ẹ sún sẹ́yìn.
Ọmọlódé òkúta.
Ẹ jẹ́ kí ẹ ti wà lórí ìta.
Ẹjọ́. Ẹjọ́ ẹ jẹ́ kó fún láì dáadáa ẹjọ́.
Ẹni sùúrù.
Ọjọ́ ṣiṣẹ́ sọ fún mi.
Gbogbo ẹ̀.
Koiki International. À ń gbọ́ wọn, à ń gbọ́ wọn ayé òkú ẹlẹ́nu.
Oya, oya. Oya, oya, oya.
Clear road, clear road. Clear road. Clear road.
Oya, bàbá, ẹ lọ wọnú mọ́tò ẹ. Ẹ lọ wọnú mọ́tò, ẹ lọ wọnú mọ́tò.
Àlejò wa tó ti gbọ́.
Clear road. Clear road.
Ẹ bóyá padà bọ̀. Ẹ bàbá, ẹ lọ wọnú mọ́tò bẹ́ẹ̀ jìrò ya. Ẹ yes sir. Ẹ ṣé bàbá mi. Yes sir. Yes sir.
Ẹ̀yin tèmi.
Oya, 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 oya. Happy New Year.
Same to you.
Ẹ.
Àbẹ́kìtì àwọn ọmọ ti já ṣe nínú.
Ẹ má wọrí. Akọgbígbà. Akọgun mi. Akọgun mà pẹ́ wà la máa lídìí, ṣé kò yẹ ká akọgun tí bá gbà yìí? Ẹ dúró. Akọgun. Ohun tí ò yẹ.
Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé.
Ẹ lọ tẹ mọ́tò tẹ wọ̀ wá, ẹ lọ tẹ̀lé.
Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn.
Akọgun dànà. Akọgun ó yà. Ah.
Again, Koiki Media bring the world closer. You understand?
Ìlú Ìkẹrẹ́.
Once again, media bringing the world closer to your doorstep. Today is 18 of August, 2025. A wà ní Palace Oníkẹrẹ of Ìkẹrẹ Èkìtì, Olúkẹrẹ ti Ìkẹrẹ Èkìtì, Ìgbòho live and direct.
Ìgbòho ìsára.
Olóyè àwọn sílífà sí ìjọ tó bẹ̀. Múmẹ̀ múmẹ̀ ó yá múmẹ̀ múmẹ̀.
Ẹ.